Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ó dépẹ́ lórí time tẹ́ ẹ bá ń wo program Àmọ̀tẹ́kùn Oòduà gbogbo lẹ̀kílẹ̀ àsìkò Lékè TV. Ntẹ́ ẹ lè máa bá mi ṣe tẹ́ ẹ bá ń wọlé sórí ètò, mo kí yín ẹ̀yin fans mi o, mo kí yín tológun tológun, mo kí yín tẹlẹ́sọ̀ tẹlẹ́sọ̀, mo kí yín fáwọn trust tẹ́ ní nínú mi. Ẹ ṣe, wáyé yóò ní bàjẹ́ o. Àmọ́ tẹ́ ẹ lè máa ṣe tó lè máa dùn mọ́ mi jù, ẹ̀yin fans mi, ẹ̀yin tẹ́ ẹ máa ń wo program mi, ẹ máa ń pọ̀ ju àwọn tí máa ń share rẹ̀ lọ. Tẹ́ ẹ bá dẹ̀ ń wo program mi, tẹ́ ẹ lè fi ràn mí lọ́wọ́, òun náà ní kẹ́yìn náà wọ́n bá mi share, kẹ́ ẹ máa comment, kẹ́ ẹ tẹ like. Ẹ mọ̀ mi pé mi ì parọ́, bọ́rọ̀ bá ṣe rí làwa ó ṣe sọ. Kí n tó wá sọ̀rọ̀ lọ́wájú, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá ọmọ bàbá mi, wọ́n ẹ̀sẹ̀ release orin kan ni ń play díẹ̀ ń bẹ̀ kẹ́ ẹ gbọ́. Ilé wa kì í ṣe kékeré yín náà gbọ́, kì í ṣe kí arúgbó ìjọ òun o, ẹ gbọ́ dáadáa o, ẹni play rẹ̀ tán kẹ́ ẹ má lọ bá a má lọ jí wò.
Igi tèmi arúwé. Oh, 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 yeah. Igi arúwé, igi arúwé o. Tẹni bẹ́ẹ̀gì lójú o. Igi arúwé, igi arúwé, igi arúwé o. Tẹni bẹ́ẹ̀gì lójú o. Igi arúwé o. Kò séwé tó já tọ́ba òkè ò mọ̀ sí. Omi ṣe dénú àgbọn, Ọlọ́run ló yé. You cannot judge me, you cannot hurt me.
Ẹ̀gbọ́n mi ló ń kọrin yẹn o.
Ṣé bọ́lọ́run ayérayé lèmi gbójúlé? If I fall seven times, I will rise again. Ẹ bá mi kọrin igi arúwé, igi arúwé, igi arúwé o, ó di dandan. Tẹni bẹ́ẹ̀gì lójú o, igi arúwé, igi arúwé,
Igi arúwé o.
Tẹni bẹ́ẹ̀gì lójú o, igi arúwé o. If no be Jehovah wey dey for me. Ọmọ aráyé ò bá yọ̀ mí tipẹ́tipẹ́. I'm what God calls me, no be what you call me.
Ẹ jẹ́ ìfilẹ̀ báwọn, ẹ jẹ́ ìfilẹ̀ báwọn, ẹ jẹ́ ìfilẹ̀ báwọn, ẹ má jẹ́ play rẹ̀ tán torí àwọn tí máa ń jí orin, wọ́n máa lọ jó orin ẹ̀gbọ́n mi. Ẹ káàárọ̀, ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń wọlé sórí ètò, ẹ bá mi share program yìí dáadáa. Mo fẹ́ kọ́ kàgbàlá Gabriel la. Àwa ò níyàn bú, àmọ́ a máa ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin fans mi lẹ́sìn mọ̀ pé àwa yìí sì ń bi ààbò sí. Kí ló mú mi tí mo tún fẹ́ dá sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí mo ti pinnu pé mi ò ní dá sí mọ́ ọ̀rọ̀, especially ọ̀rọ̀ Muyideen, torí ọ̀rọ̀ Muyideen tẹ́ ẹ̀ rí yẹn, ọ̀rọ̀ tó gbé weight ni o, ọ̀rọ̀ tó nípọn gan lọ̀rọ̀ Muyideen. Ọ̀tọ̀ lójú táwọn èèyàn fi ń wò ó. Sẹ́ẹ̀rí Muyideen, àwọn ẹgbẹ́ NRC ilé wọn, wọn à fi lọ́rùn lẹ̀, wọn à fi lọ́rùn lẹ̀ rárá rárá. Àmọ́ ibi tí mò ń lọ lónìí kan, ibi tí mò ń lọ ọ̀nà méjì péré ni àbọ̀nà mẹ́ta, ibi tá a kàn fẹ́ yà. Gbogbo program mi fẹ́ kó ju 30 minutes lọ. Ìní fídíò tí Àgbàlá Gabriel ṣe nípa Muyideen nígbà tí wọ́n lọ sí ilé tí wọ́n kọ́ fún Muyideen, wọ́n wá ń sọ̀rọ̀ wípé báwo ni àwọn ó ṣe ṣe ilé òun o, torí ilé yẹn ti ṣe kíni, ilé yẹn ti ń bàjẹ́, kò sì ní dá káwọn máa wọlé ran kó bàjẹ́. Wọ́n wá ń pe ẹ jẹ́ káwọn gbogbo wa gbọ́n tí Àgbàlá Gabriel tí wọ́n fẹnu ara wọn sọ, kọ́mọ́ jẹ́ pé àfikún Àbáyọkó. Ẹ dákun, ẹ bá mi share program. Ẹ̀yin tẹ́ ẹ bá lè tag Àgbàlá Gabriel, ẹ tag Àgbàlá Gabriel. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ wá gbọ́ program.
Ẹ fi kọ́lé yìí, owó ògùn yín, owó sẹ́yìn, owó tútù, owó núùrùn lẹ fi kọ́lé yìí. Àlè máa wòran. Àwọn kan wà, wọ́n ń sun abẹ́ bíríìjì lọ́wọ́. Àwọn kan wà ní ṣọ́ọ̀ṣì pé wọ́n nílé. Ilé tí mo fún yẹn bíi tó mélòó? Ẹ̀sùn lọ. Ilé tí mo fún yẹn bíi tó mélòó? Kì í sọ̀rọ̀ 30 ilé mo láì wá sórí afẹ́fẹ́. Mo ti fún yẹn lé lọ́dún yìí bíi 30 rooms tí a kọ́ sínú camp. Àwọn yẹn sì wà tí wọ́n nílé. So àlè máa wòran mi. No, no, no.
Yàtọ̀ sí ẹ̀kọ́ fáwọn èèyàn.
Yàtọ̀ sí ìtajà ẹ̀kọ́ báwọn èèyàn. Ẹ wo kọ́tì, ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Still nice till today. Kò sí nǹkan kan, gbogbo ẹ̀ ló sì wà pa. Solar yẹn dà? Solar sì wà ń bẹ̀, solar sì wà ń bẹ̀, solar sì wà ń bẹ̀. Mo fẹ́ gbé lẹ́yìn pé bóyá wọ́n tún repaint. Kí la fẹ́ ṣe, ẹ̀yin foundation Àgbàlá Gabriel? That's my question. Ọlọ́run bless gbogbo wa, gbogbo wa là ń ṣọ́ọ̀ṣì rèé, ọ́fíìsì rèé, ilé ní ohun títì, ṣọ́ọ̀ṣì ní ẹnu títì, ilé ọ̀fẹ́, ilé arúgbó wà, ilé free school wà. Ibẹ̀ mo ti ń bọ̀ yìí, mo kọ́lé fárúgbó, mo kọ́ fọ́mọdé. But a lè wo ilé ìran àwọn ọmọ bàbá yìí náà. Látìgbà tí bàbá ti kú, wọn wá sílé bàbá Suebebe òní ẹlẹ́gbẹ̀ẹ́ mẹ́rin. So méjèèjì yẹn nìkan náà ni. So kí la ẹ decide, ẹ decide. Ẹ̀yin tá ẹ kọ́, ẹ decide. I have no decision. Ẹ decide. Ilé ti pé ọdún kan, a lè máa wo léràn báyìí, a lè máa wo léràn báyìí. Èmi ni mò ń sọ̀rọ̀ yìí, Àgbàlá Gabriel ló ń sọ̀rọ̀ yìí. A lè máa wo léràn. Ilé ti pé ọdún kan, a lè máa wo. Ẹ decide. Àwọn èèyàn pọ̀ tí wọ́n nílé lórí. Ilé ò lè wà báyìí. Tí ilé bá wà báyìí tí ò sẹ́ni tó wà ń bẹ̀, kò ní pẹ́ wó, kò ní pẹ́ fún ìdànù. Ó dẹ̀ ti ń yọ eruku nínú ilé. Please, ojú òní jẹ́ wo jẹ́ owó ẹ̀gbẹ́.
Ayé gbogbo wo ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ yìí, ọlọ́gbọ́n ló lè yé o. Ìwọ tó bá fẹ́ dá sí, wà very very careful kọ́ ọ mọ́ bá àfẹnu kọ́. Sẹ́rí ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ó ní wípé ta ni òjíṣẹ́ Ọlọ́run? Àbí ẹja gbé báyìí, ta ni pásítọ̀? Ẹjẹ́ àfikún pé ta lọmọ ẹ̀yìn Kristi? Bíbélì kan sọ wípé Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní tí wọ́n máa ń da àgùntàn lọ, ẹgbàgùntàn tí wọ́n máa ń dà wọ́n pọ̀ gan. Bíbélì wá ní bí àgùntàn kan bá sọnù, àwọn àgùntàn tó pọ̀ ti wà níbi tí wọ́n fi wọ́n sí o, tí wọ́n kó wọn sí. Àmọ́ ní bí àgùntàn kan bá sọnù, Bíbélì ní Jésù ò sì wà. Bíbélì ní Jésù yóò sì wá àgùntàn rí. Number one point nìyẹn. Number two, Bíbélì tó sọ, ó ní tí wọ́n bá gbá ọ létí ọ̀tún, ó ní kó ọkọ tòsì sí. Mo wá tẹ̀síwájú inú Bíbélì kan náà, ó sọ̀rọ̀ nípa ọmọ onínàkúnà. Bíbélì sọ̀rọ̀ nípa ọmọ onínàkúnà. Nígbà tí bàbá rẹ̀, kìí sóhun nìkan ni bàbá rẹ̀ bí, sàdédé lọ́dọ̀ bàbá rẹ̀ tó lóun fẹ́ gbógun tòun, ó sì gbà á, ó sì lọ fi ṣe patí, ó gbé obìnrin, ó ṣe gbogbo ẹ̀. Nígbà táyé rẹ̀ bàjẹ́, ó wá padà wá, ó ní kí bàbá òun ó dákun, kí wọ́n jẹ́ kó wọ́n máa ṣiṣẹ́ nínú ilé ẹlẹ́dẹ̀, torí gbèsè ayé táwọn ẹlẹ́dẹ̀ gan ń gbé, ó fẹ́ bẹ́tà ju tí ń gbé ta lọ́ngbà táyé rẹ̀ bàjẹ́ tán. Bàbá rẹ̀ padà sọ́dọ̀ ọmọ, ó padà forgive ẹ̀. Ta lè yan Ọlọ́run? Ta ni pásítọ̀? Ta lọmọ lẹ́yìn Kristi? Ibi tí mò ń lọ nu o. Muyideen.
Bó ti wulẹ̀ ọmọ kò ṣe dáadáa. Bó ti wulẹ̀ ọmọ kò ṣe dáadáa. Ẹ gbọ́rọ̀ mi yé dáadáa. Àwọn tí wọ́n tún ti Muyideen lẹ́yìn, wọ́n ti sọ Muyideen sí kólóbó. Wọ́n ti padà ń wo Muyideen níran pé báwo láyé rẹ̀ ó ṣe bàjẹ́. Àwọn gbọ̀ràn mi dẹlẹ́rù láì ní tangible nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fún ẹni ẹlẹ́ni. Tó bá jẹ́ pé nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ gbà, ìbá làwọn èèyàn bá ti mú Muyideen, ẹni wọ́n ti jẹ́ ó mọ̀ pé wọ́n èé ṣe báwọn. Ìwà tó wù yí ọ̀dà ó kù díẹ̀ káàtó, wọ́n èé fojú olóore gúngi. Tí wọ́n bá ṣàlàyé bẹ́ẹ̀ fún Muyideen, tí wọ́n mú Muyideen lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel padà pé á ìwà tó wù yí ọ̀dà. Muyideen ò ní bára rẹ̀ ní kọ́ndíṣàn tó wà lónìí. Àmọ́ tá a wá là wá láti sọ pé Muyideen ò ní bára rẹ̀ kọ́ndíṣàn tó wà, nítorí pé àkọọ́lẹ̀ ti gbẹ, torí pé Ọlọ́run ló ní kádàrá lọ́dọ̀. Ohun burúkú ò ní ṣaláìmọ́sẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Àmọ́ ègbé ni fún ẹni tó tọwọ́ rẹ̀ ṣẹ̀. Ó ti wà nú Bíbélì wípé wọ́n kàn Jésù má gbélébù. Àmọ́ Júdásì ló forí kó. According to àwọn tó nímọ̀ àti Bíbélì, in tó ṣẹlẹ̀ sí Júdásì àti tó ṣẹlẹ̀ sí Pétérù tá à ń pè ní Peter, kò sí yàtọ̀ nínú méjèèjì. Even tí Peter tó burú tá a bá fojú wò dáadáa ju tó ṣẹlẹ̀ sí Júdásì ṣe lọ. Number one, a gbọ́ nínú Bíbélì bí kankan pé Jésù ń gbàdúrà fún Júdásì. Wọ́n tó bá jẹ́ Kírísítẹ́nì tí mò ń sọ yẹn yọmọ yí ọ. A gbọ́ nínú Bíbélì pé Jésù gbàdúrà fún Júdásì. Àmọ́ rí kánú Bíbélì pé Jésù sọ fún Pétérù pé yóò da òun, àmọ́ òun sì ń gbàdúrà fún un. Pẹ̀lú gbogbo àdúrà tí Jésù gbà fún Pétérù, nígbà tí wọ́n fẹ́ tí wọ́n mú Jésù, tí wọ́n rí Pítà níbi tó dúró sí, tí wọ́n ní ara ọmọ ẹ̀yìn Jésù ni, ó dínà Jésù olóhùn ọ̀mọ́ rí. Sẹ́yìn pé wọ́n sọ fóun pé tí ó ṣe ní, wọ́n sọ fún pé tí ó ṣẹlẹ̀ ní, Jésù tó wá gbàdúrà fún, ó sì tó ṣe. Still, ó rí ìdáríjì according to the Bible. Tó bá jẹ́ pé Júdásì náà bá lọ pokùnso ní, tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ní tó ṣẹlẹ̀ sí yẹn, òun náà bá ní ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run bá dáríjì. Bọ̀ kàkà bẹ́ẹ̀, ìtìjú mú kó lọ pokùnso. Lọ́pọ̀lọpọ̀ gbà, ìtìjú tẹ́ ẹ máa ń rí yẹn, àìmọ́ lè pàtìjú mọ́ra ń gbà míì pé èmi mo tó báyìí, ah, èmi làbùkù kàn, ah, èmi ní kinní kan, ẹ máa ń mú yàn lọ nú ẹ̀gbẹ́ sì máa ń fàbùkù ńlá kànyàn tó ju ìtìjú tó ọ̀fẹ́ ṣe tẹ́lẹ̀ lọ. Bóyá tìjú yẹn, bóyá láàrin wa tó ń tọ̀hún ni, àbí láàrin àwọn bíi méjì àbí mẹ́ta tó olóòṣe, yóò padà wá sọ ìtìjú rẹ̀ di gbangba. Ọlọ́run ò ní dójú tì wá. Now, Muyideen ò ṣe dáadáa lórí wípé kí ni o, láti gbé àwọn ìgbésẹ̀ tó gbé. Number one, tí Muyideen bá ń complain pa ìyàwó rẹ̀, ẹ ṣe ká kọ́ mú báyìí pé bẹ́ẹ̀ bá wò ìyàwó Muyideen àti Muyideen, ẹ rí wípé tí wọ́n bá níta lọ lajú jù nínú wọn, ìyàwó Muyideen lajú ju Muyideen lọ. Tí wọ́n bá níta ló dùn rí nínú wọn, ìyàwó Muyideen jù ó dùn rí ju Muyideen lọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìlọ yẹ kí Muyideen ó pa mọ́ra, kó sì fi bo, kó fi fi ẹ̀gàn bògo àbí kó fògo bo ẹ̀gàn, kó wo ibi títí ń bọ̀, kó mọ̀ wípé from grass to grace.
Òun wá sọ di from grace to grass. Ó yẹ kó wo tó ti ń là kọjá bọ̀, gbogbo tó bá wù kó máa fèsì lọ́dọ̀ Àgbàlá Gabriel, torí kò possible nígbà tí èsè wèrè kó má jẹ́ pé òun náà rí àwọn challenges kọ̀ọ̀kan, kọ́kàn wá decide pé òun fẹ́ kú o. Nígbà tí èsè wèrè, kò ní possible kí àwọn nǹkan kan má máa ṣẹlẹ̀ sí, kọ́kàn decide, kọ́kàn ní òun fẹ́ kúò nínú ilé tí wọ́n kọ́ fóun. Àmọ́ kí gold kó tó di gold, wọ́n lọ wà nù lẹ̀ ọ̀lànà náà kọjá o. Wọn kàn ní yọ gold ńlẹ̀ kí wọ́n kẹ̀ gbé sọ́rùn. Tó lọ béèrè àwọn tó ń wa gold yé lo gold o. Lọ béèrè àwọn tó ń wa gold, o ò lè bá gold lọ́rùn wọn. Tó o bá mọ̀, lọ wádìí. Ìwọ tó ń ta car charger, tó jẹ́ pé náà àwọn car charger yẹn gan omi ò ṣiṣẹ́, gbogbo tó kó lọ́wọ́ kò wọ 5,000. Ọlọ́run wá padà sí ọ lógo, Ọlọ́run yóò padà mọ̀ kó padà hàn sáráyé. Àìlọ́pọlọ àtẹ̀gùn tó ń ja Muyideen, àwọn ẹgbẹ́ NRC ilé wọn tí wọn ò fi lọ́rùn lẹ̀, inú ò jẹ́ kí Muyideen ò ráyè ríra rẹ̀ débi pé kó mọ̀ wípé òun gangan òun ti ní nǹkan tóun lè fi jẹ́ èèyàn láyé. Bọ́kọ mọ̀ ní tó gbẹ́kẹ̀lé ó ní wípé òun ọmọ ṣe ká chájà tí wọ́n kíní chájà tóun ṣe àti kíní wọ́n ń pè àtàwọn chájì tó ń ṣe, àtàwọn chájà tó ń tà, àtàwọn pouch tó ń tà. Ó ti gbà wípé ibẹ̀ ni àṣeyọrí òun wà. Muyideen ò mọ̀ pé òun ti di famous, òun ti di celebrity. Ìtọ́ yẹ kí Muyideen ó ṣe lẹ́yìn ìgbà tágbàlá Gabriel gbà tó ọ̀ràn lọ́wọ́ tán, tí sì ti ń lọ sínú kíní kájàjà rẹ̀. Number one, ó yẹ kí Muyideen ọkọ sí platform, kó sórí TikTok, kó ní page. Tí bá ti ń ṣiṣẹ́ tán lọ́wọ́ ìrọ̀lẹ́ tó kú omi kájàjà rẹ̀ tó ń ṣe kíní, kóhun náà máa ṣe program, kó máa kí àwọn èèyàn, kó máa ṣe gbogbo ẹ̀, kó máa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, bóyá àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ń dùn lọ́kàn, kó máa sọ ayé rẹ̀ ọ̀bá tí rí bó ti rí o. Platform yẹn lọ padà lò tó tún padà bú mọ́ lọ́wọ́ létà. Tẹ́ ẹ bá wò ẹ rí i pé Muyideen padà rí pé òun lè ṣe TikTok. Àwọn nǹkan tó yẹ kó ti ṣe nínú ilé kó tó di pọ́ bẹ́ síta ó nìyẹn. Àwọn tó yẹ kó jọ́nà àbáyọ fún un, because already àwọn èèyàn ti mọ̀ ọ́. Tó bá yẹ kó ti ń ṣe kó tó di pé ó ní problem pẹ̀lú Àgbàlá Gabriel ni, ìgbà tó ní problem yẹn kò bá rọrùn fún ààrẹ tó lè sọ pé bọ́yọ̀ òun kọ́ ni ọ̀fẹ́ ṣe, because báwo ló ṣe ronú ní after tó jẹ́ kó kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel tí wàá fi ṣe TikTok? Ṣé wọ́n sí létí ni, àbí kò ráyè ṣe, àbí wọn ò jẹ́ ó ṣe? Ọlọ́run nìkan ló mọ̀. Àmọ́ gbogbo tí mo sọ fún Muyideen ni pé kò sí irú ìyà tó lè máa jẹ́ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ò ní fìyà jẹ tí èè bá jẹ́ wípé Àgbàlá Gabriel bá rí wípé bó ti dàgbà tó, bọ́ yóò rí pókù díẹ̀ káàtó. Tágbàlá Gabriel ọmọ wò ń gbà mí pé àà àgbàlagbà ní bọ̀bọ̀ yìí náà, ó ti níyàwó nínú kí ni pọ́nàpọ́nà ara rẹ̀ ni pé wọ́n ní ń ta tẹ́tẹ́. Kò wá sírú wàhálà tí Muyideen lè rí ìwọ tó níyàwó tó nílé on your own, tó lè tó gbà tó ń sọ abẹ́ bíríìjì tí fámìlì rẹ̀ ò mọ̀, ò lè fi wé. Ọ̀sẹ̀sẹ̀ ń wọnú ògonu, ó yẹ kó o kọ́, but Muyideen ò fẹ́ kọ́ nǹkan kan. Muyideen fẹ́ máa jayé lọ ni. Muyideen fẹ́ di celebrity òjijì. Muyideen fẹ́ di bàbá olówó tí ò ṣiṣẹ́ fún. Ìgbà tó wá ṣẹlẹ̀, àwọn tó yẹ kí wọ́n ra Muyideen lọ́wọ́ pé báńkọ́ ló ṣe gbé. Even ká sọ wípé Christianity tó padà lọ join pé kò dùn mọ́. I don't understand. As no go there as how.
Pé bóyá kò dùn mọ́. Nítorí yẹn wọ́n kọ́kọ́ ṣe láàrin Àgbàlá Gabriel àti Muyideen àtàwọn àáfàá, èmi ò rọ̀rọ̀ kí n má sọ, èmi ò sì ní figbá kan bọ̀ kánú bá ṣe rí màá sọ. Àtàwọn àáfàá tí wọ́n mú Muyideen mọ́dọ̀, tí wọ́n lo Muyideen against Àgbàlá Gabriel, àwọn tí wọ́n bà ayé Muyideen jẹ́ nù. Màá sọ̀tí fún yín tí wọ́n fi bà ayé Muyideen jẹ́. Nítorí kí wọ́n kọ́kọ́ ṣe ó ní wípé kí wọ́n kọ́kọ́ gbéra, kí wọ́n kọ́kọ́ lọ wá àlàáfíà láàrin Muyideen àtàgbàlá Gabriel, kí wọ́n kọ́kọ́ yanjú rẹ̀. But àwọn èèyàn sáré àjákẹ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mùsùlùmí ni, wọ́n torí pé wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì fún iná wọ́n fi gba ẹ̀, torí pé wọ́n kọ́lé fún iná wọ́n fi gbà kóònù ẹ̀sìn. Ta ló rí Muyideen lẹ́yìn okọ̀ tí ń jẹ́? Ta ló rí Muyideen bí tó ti lọ kírun rí? Gbogbo èèyàn tí ń jókòó mùsùlùmí kọ́ ni mùsùlùmí. Gbogbo èèyàn tí mùsùlùmí bí kọ́ ni mùsùlùmí. Gbogbo èèyàn tí pásítọ̀ bí tó ń jókòó kírísítẹ́nì kọ́ ni kírísítẹ́nì. Gbogbo èèyàn tó ń jókòó Yorùbá kọ́ lóníṣẹ̀ṣe. Bí táwọn èèyàn ti máa ń gbé gbági tí wọ́n ti máa ń ṣe mistake lọ́pọ̀lọpọ̀ gbanú. Ẹgbẹ́ èèyàn yóò máa jẹ́ Daniel, automatically ẹ ti qualify rẹ̀ pé kírísítẹ́nì ni. Ó lè má jẹ́ kírísítẹ́nì kó jẹ́ pé babaláwo ni, tọ́jẹ́ pé ọkọ̀ táwọn òbí rẹ̀ sọnù kò sáà ní jùnú. Kí mò ń túra láti sọmọ yẹn ni pé tó bá jẹ́ pé wọ́n bá kọ́ gbìyànjú àlàáfíà láàrin Àgbàlá Gabriel àti Muyideen, ní tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ sí Muyideen. Thank you, thank you, my brother, thank you. Bàbá wa aláàfin kọ́ kò ní ṣẹlẹ̀, but àwa èèyàn a believe nù pé kí ló ṣẹlẹ̀ sí lágbájá yìí, àbí ń jẹ nǹkan bẹ́ẹ̀ ni, a sì fẹ́ bàjẹ́. Ẹ ló sún Muyideen débi tó sún dé o. Muyideen nísìn ó ti wá kú òun, wọ́n ní tó bá kú ọ̀ ta, tó bá ṣe kinní kan kó o dérò ara ẹ̀ pa. Muyideen ò dérò ara rẹ̀ pa mọ́. Ẹ jẹ́ fi Muyideen hàn yín níbi tí Muyideen wà. Ṣé ẹ rí Muyideen?
Bẹ́ẹ̀ o, United States of Agodi Ìbàdàn ni Muyideen wà yìí o, tó ti ń ṣe POS. Ó fìyàwó lẹ̀, ó fi odidi lélẹ̀ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Gbogbo wọn tó bá bá mi share fídíò yìí ò ní sórí dáràn, ò ní rà padà sí ibú o. Ibi tó ti fi wọ mọ́tò dé ò ní fẹsẹ̀ rìn débẹ̀. Ẹ àpadà sáìdá ẹ̀ ní rí ẹni tí ó bá ní ìbàjẹ́ ẹ̀ ní rí. Ẹ jọ̀ọ́ bá mi share fídíò ìtorí Ọlọ́run. Muyideen lẹ̀ ń wò yẹn. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbé rumour wípé Muyideen ti lọ sí Amẹ́ríkà, kò sí rọ́ńbẹ́ o. United States of Agodi Ìbàdàn ni Muyideen wà yìí o, tó ti ṣe POS. Ó fìyàwó lẹ̀, ó fi odidi lélẹ̀ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Gbogbo wọn tó bá bá mi share fídíò yìí ò ní sórí dáràn, ò ní rà padà sí ibú o. Ibi tó ti fi wọ mọ́tò dé ò ní fẹsẹ̀ rìn débẹ̀. Ẹ àpadà sáìdá ẹ̀ ní rí ẹni tí ó bá ní ìbàjẹ́ ẹ̀ ní rí. Ẹ jọ̀ọ́ bá mi share fídíò ìtorí Ọlọ́run. Muyideen lẹ̀ ń wò yẹn. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń
Ṣé ẹ rí bí Muyideen wà? Muyideen ò lè dá, even counter POS kò lè dá, kò lè dára. Ń gbé POS káàkiri. Odidi Muyideen, Muyideen tó yẹ pé ní àsìkò tó wà yìí, tó wà nígbà yẹn, ó yẹ kí Muyideen ó ti wà lára àwọn celebrity nílẹ̀ Yorùbá. Ó yẹ kí Muyideen kó ti wà lára àwọn ológo nílẹ̀ Yorùbá tí wọ́n ti máa pè sáwọn ètò kọ̀ọ̀kan tóun náà lọ máa sọ̀rọ̀ rẹ̀. Ayé Muyideen wọ́n bàjẹ́ yẹn o. Everybody filẹ̀, everybody àmà náà Muyideen. Now mo ti fọ̀rọ̀ Muyideen lẹ́ o. Ẹsẹ̀ Bíbélì, àwọn ọ̀rọ̀ inú Bíbélì bíi mẹ́ta àbí mẹ́rin tí mo sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ padà sọ́dọ̀ Àgbàlá Gabriel báyìí. Ó ní mo fẹ́ kẹ́ ẹ bá mi tag Àgbàlá Gabriel o.
Ẹ bá mi tag Àgbàlá Gabriel, àwọn ni wọ́n lọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àgbàlá Gabriel, I don't want to blame you for anything or for any reason. Àmọ́ mo fẹ́ sọ fún yín pé tó bá jẹ́ pé sẹ́ ìránṣẹ́ lẹ gbé lọ́wọ́ lóòótọ́, tẹ́ ẹ̀ sì mọ̀ wípé pásítọ̀ ni yín, tẹ́ ẹ̀ sì mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run ni yín, tẹ́ ẹ̀ sì mọ̀ pé ẹni tí ẹ fi ṣe aṣíwájú, ẹni tí ẹ ń tẹ̀lé òní Jésù Kristi. Ẹ gbọ́dọ̀ wá Muyideen rí o. Ẹ gbọ́dọ̀ wá Muyideen rí. Ojú Muyideen ó ti já. Ẹ gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti wá Muyideen rí. Ẹ fi Muyideen ṣe ọmọ onínàkúnà nú Bíbélì. Ẹ gbọ́dọ̀ wá Muyideen rí. Ẹ gbọ́dọ̀ bá Muyideen làjà etí Bíbélì wínú. Ẹ fi Muyideen ṣe òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ tó tún wá padà di pàtàkì igunlé. Pásítọ̀ Àgbàlá Gabriel, àwọn tí mò ń sọ nú Bíbélì yìí, tẹ́ ẹ̀ bá ti ń kà á yóò mọ yé yín. Àní Jésù sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àgùntàn tí wọ́n bá ń kó lọ, ó ní bágùntàn kan bá sọnù nínú àwọn àgùntàn òun, ó lóun ó wárí. Tẹ́ ẹ̀ bá wá Muyideen rí, Àgbàlá Gabriel, ẹ̀ jọ Jésù o. Tẹ́ ẹ̀ bá ṣàtúnṣe, tẹ́ ẹ̀ lọ wá Muyideen rí, tí Muyideen bá ṣe bẹ́ẹ̀ kú, tí Muyideen bá ṣe bẹ́ẹ̀ kú, Àgbàlá Gabriel, ẹ̀ ṣàṣeyọrí lórí Muyideen o. Àṣetì nìyẹn. Àdúrà mi fún yín ni pé ẹ ní ṣàṣetì. Tó bá sì jẹ́ wípé nítorí pé àwọn mùsùlùmí kan dá sí bí n tí bródà mi yìí kọ, bóyá lẹ́fẹ́ fífẹ́ yín rẹ̀ san Muyideen, ẹ dákun, ẹ dákun, ẹ gbọ́dọ̀ wá Muyideen padà. Tí ìyàwó rẹ̀ ọ̀bá tí ìlọ́kọ mi, ẹ wá wọn padà. You have to forgive him. Ìgbà yẹn lèmi yóò wá sọ wípé Àgbàlá Gabriel èèyàn Ọlọ́run ni. Ìgbà yìí lèmi ó sọ wípé Àgbàlá Gabriel àkọ́rere, ẹni tó ń kọ́rere nípasẹ̀ Jésù Kristi, òun làgbàlá Gabriel. Àní Bíbélì sọ wípé Jésù ní tó bá gbọ́ létí ọ̀tún, ó ní kó ọkọ tòsí sí. Ẹ dákun, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, tí ẹ bá wá Muyideen padà, kó padà sọ́dọ̀ yín. Even tó bá lóhùn ọ̀ lọ ṣọ́ọ̀ṣì mọ́, kò nílò kẹ́ ẹ force ẹ̀, kò nílò, ẹ kàn wá lọ gẹ́gẹ́ bí pásítọ̀, ẹ wá lọ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Ẹ wo Muyideen tó rí yín, tó sọ yín di Jésù, tó wò yín bí Jésù, tó wá fọwọ́ kan ẹ̀ṣẹ̀ tí a sọ táṣẹ wá jáde lára yín. Èèyàn mélòó ni Jésù ṣoore fún according to the Bible? Èèyàn mélòó ló wá dúpẹ́? Àwọn tó wá dúpẹ́ gan, Jésù ní wọ́n mọ̀ kí wọ́n má dúpẹ́ fóun o. Ó ní wọ́n kálukú lọ sí ṣọ́ọ̀ṣì rẹ̀ kí wọ́n lọ farahàn níwájú àwọn àlùfáà wọn. Pásítọ̀ mélòó ní ṣerú rẹ̀ lónìí? Sẹ́kẹ̀ṣẹ́ pọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ Torí gbọ́ gbàdúrà fún yàn, tá àdúrà gbà, òun náà lọ fẹ́ gba blessing yẹn fúnra rẹ̀. Ó sì mọ̀ pé nìyẹn sọ ọmọ ìjọ òun yóò tún wá máa sọ pé ìgbà tó ní problem tó wá ṣọ́ọ̀ṣì wa, àwa la gbàdúrà fún. Ṣé Jésù bèsì? Ṣé bí Jésù ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ nu? Eléwo ni Jésù ṣiṣẹ́ ìránṣẹ́ fún nínú Bíbélì tó sì gba owó lọ́wọ́ rẹ̀, tàbí tó wá tìtorí rẹ̀ tó jẹ́ pé Jésù wá ń retí oore látọ̀dọ̀ rẹ̀ padà? Jésù ń wóore rẹ̀ ń bòmí ni, kìí ṣẹni tó ṣoore fún ní ń wá oore lọ́dọ̀ rẹ̀, torọ́ mọ̀ pé oore tóun ṣe fún bàbá lókè ló ṣe, Ọlọ́run ló ṣe, ọ̀fẹ́ sì ni. Ó di dandan kágbàlá Gabriel, kí Àgbàlá Gabriel forgive Muyideen. Iníṣẹ́ tẹ́ ẹ ṣe òfin ní àṣeyọrí. Gbogbo ẹ̀yin fans Àgbàlá Gabriel, gbogbo ẹ̀yin board member wọn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń donate owó, tẹ́ ẹ bá ń bínú sí Muyideen, ẹ dáríjì Muyideen. Ọmọ kékeré òní mẹ́kọ́ jagbọ́n mára lọ́wọ́. Ẹ wo bí tí Muyideen ti ń bọ̀. Muyideen ò ní good background. Ẹ̀yin náà rí ya Muyideen. Wọ́n ní kì í ṣe kíní kankan máa kù dànsákì láàárọ̀ ọmọ ọba tọ́lọ́ máa ra Àgbàlá Gabriel láti fa Muyideen kúrò níbi títí soko ẹrú. Kìí ṣe bá náà ní ó kúrò lára Muyideen tán. Ẹ̀jẹ̀ ọ̀rọ̀ sì gbọ́dọ̀ wà téèyàn gbọ́dọ̀ ní pẹ̀lú Muyideen, agbọ́dọ̀ pa láfaradà. Èmi tún sọ, mò ń tẹnu mọ́, gbogbo owó lórí rẹ tẹ́ ẹ sọ lórí ibú, tó o mọ̀ pé ayé ń bẹ, tó o mọ̀ pé tí wọ́n ń pè lẹ́gùn ń bẹ, tó o mọ̀ pé àwọn èèyàn wọ́n lè sògo ànádìí bákan míì kílé ò tó mọ́, wọ́n lè mú ògùn èèyàn kí wọ́n sọ sínú ẹ̀rẹ̀. Bá mi ṣí ẹ̀ prógámù yìí, tó bá ka Àgbàlá Gabriel la, Àgbàlá Gabriel sọ wípé òun ó gbé gbèsè, torí tágbàlá Gabriel bá ní ẹjẹ́ atalé yìí, tó bá ṣe jẹ́ pé wọ́n fẹ́ tà á tí wọ́n kó rẹ̀ fún Muyideen, kí ni Muyideen ó fowó ṣe? Ayé Muyideen ò lè change, kò lè change. Muyideen ó padà náà nàkúnà ni. Ilé yẹn sì ṣe tàgbàlá Gabriel, kì í ṣe sí Muyideen nìkan mọ́, ó ti ṣe wedding. Mi ò sì lérò pé Muyideen ti divorce ìyàwó rẹ̀. Because àti ìrí gbọ́ pé bóyá wọ́n ti lọ court, wọ́n ti divorce ara wọn. Ẹ forgive Muyideen ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ máa di àwa kọ̀yẹ́kọ̀ ta ni ó yẹ kí mo ẹ̀ bí Àgbàlá Gabriel ṣe fẹ́ ṣe yẹn, bẹ́ẹ̀ ṣe ń wò ó lórí ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni olóore kinní kan ni. Bàbá ológun dúdú, ẹ gbé ẹnu yín sọ̀hún. Ológun dúdú, ẹ gbé ẹnu yín sọ̀hún, ẹnu yín dúdú jàrànjàràn, ẹ gbé sọ̀hún. Àgbàlagbà tí ò dánú ni yín, orí yóò pé. Ológun dúdú, ẹ gọ̀, ẹ lọ́pọlọ. Ológun dúdú, ẹ ti wà lórí platform tí gbogbo wa tá a ti mọ̀ yín nìsín, kì í sọ̀rọ̀ 20 years tá a lè ràn lọ́wọ́. Ṣé ẹ láwọn fans ti yín ni? Ológun dúdú, ẹ láwọn fans ti yín náà, kí lẹ ṣe? Ẹ̀yin náà wá sọ̀rọ̀ ní ilé yín, ẹ kà wọ́n fans yín, kẹ́ ẹ ní wọ́n bá yín kọ́lé síbẹ̀, kẹ́ ẹ máa fáwọn èèyàn tí ò nílé lọ́wọ́. Gbogbo àìdíà ẹ, kí ló dé tí ọ̀rọ̀ bá wọn kọ́ bòmí? Ṣé ìwọ ló ṣiṣẹ́ fún ni? Ṣé ìwọ ló lògo Àgbàlá Gabriel ni? Ológun dúdú, olórí ibú pàtàkì nìyẹn. Ẹ ìsinmi tó dáa, ẹ ní ọpọlọ, ọpọlọ yín ti yòrò, orí yín, ọpọlọ yín ti dojú dé. Ẹ ìsinmi ire, nǹkan tí ò dalẹ̀ mọ́ wà ń bẹ̀. Sẹ́yìn inú kẹ́ ẹ pẹnu pọ̀, kẹ́ ẹ bẹ Àgbàlá Gabriel.
Ẹ lóore kankan tẹ́ ẹ fẹ́ ṣe fún Muyideen ni, ẹ tó fẹ́ bà ti Muyideen jẹ́ ni. Kò sóore kan. Ẹ lè fi 5,000 ránṣẹ́ sí Muyideen kẹrin ibi tó wà. Kí ló dé? The best solution ó ní kí Muyideen kó padà sínú ilé rẹ̀. Mo sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan tí mo fò. Ìwò kí Muyideen lóhùn òun ò lọ ṣọ́ọ̀ṣì. Àgbàlá Gabriel, kí Muyideen lóhùn ò lọ ṣọ́ọ̀ṣì, ẹ lọ bá Muyideen làjà, ẹ sọ Muyideen dọ́mọ. Àwọn mímú sọ pé ẹ ṣé Muyideen sọmọ kékeré wà ní torí pọ̀ olóye ni. Ẹ dá Muyideen mọ́mọ́ tán, ẹ fìfẹ́ hàn án, ẹ jẹ́ ó mọ̀ pé ìfẹ́ ni Kristi. Ẹ jẹ́ ó mọ̀ pé ìfẹ́ ni Kristi. Ẹ fayọ̀ hàn án. Tó bá lóun ọ̀wá church, ẹni kò sí problem, kọ́ wa máa gbénu ilé rẹ̀. Yóò bá sọ̀rọ̀, wọ́n là lè fi tipá mẹ́sìn lódò, a lè fi tipá fún lómi mu o. Bí Muyideen bá ní òun lọ church, tẹ́ ẹ̀ bá jèrè ọkàn rẹ̀ tí ń lọ church, kò sínú àwọn tọ́lọ́run ó bless yín lé lórí pé ẹ jèrè ọkàn o. Kéèyàn jẹ́ mùsùlùmí kó lóun kírun, òun di mùsùlùmí lónìí. Tó bá di mùsùlùmí nítorí wípé wọ́n fẹ́ fún un lówó, àbí nítorí pé wọ́n fẹ́ ra mọ́tò fún un, àbí nítorí pé wọ́n fẹ́ rán Mẹ́kà, ó wá ní mo di mùsùlùmí, tí èyí jẹ́ pọ́tọ̀ kan rẹ̀ wá, kìí ṣe mùsùlùmí lélẹ́yìn, alátẹnujẹ ni, kò ní ládàá kankan wájú Ọlọ́run. Kìí ṣe mùsùlùmí, kò ní ládàá kankan wájú Ọlọ́run. Ẹ̀sìn ṣíṣe inú ọkàn ní tí wá. Àmọ́ nífẹ̀ẹ́ léyìí, ẹ̀sìn yìí dá, mo fọkàn mi lẹ̀ láti lè máa sin Ọlọ́run nílànà mùsùlùmí. Ẹ̀hẹ́n, mo fẹ́ máa sin Ọlọ́run nílànà Kìrìsìtẹ́nì, ọkàn ní tí wá. Àmọ́ wọ́n lọ mọ́sálásí, ẹjẹ́ mi náà lọ, tí n bá lọ wọ́n sọ̀rọ̀, ó lè padà change. Àmọ́ ẹ̀yin ò tí ì sọ di mùsùlùmí. Ó dìgbà tó bá tó pọkàn rẹ pọ̀ sójú kan náà kó tó di mùsùlùmí. Ẹ jẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì tó ráwọn ọmọ tí ń jó ń bẹ̀, bóyá ń ṣe ẹ̀rọ ọmọ kan tí ń fẹ́, ó tí ì di Christian, ó tí ì dàtún bí. Ó dìgbà tó o bá tó níkọlà àyà kó o tó wá sọ wípé mo ti dàtún bí. Àgbàlá Gabriel, abẹ̀yìn ẹ̀dá kan, ẹ jẹ́ tó fi Muyideen hàn yín lẹ́ẹ̀kan sí i. Mo ti ní prógámù yìí ò ní pẹ́, kẹ́yìn náà orí kọ́ndíṣàn tí Muyideen wà.
Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbé rumour wípé Muyideen ti lọ sí Amẹ́ríkà, kò sí rọ́ńbẹ́ o. United States of Agodi Ìbàdàn ni Muyideen wà yìí o, tó ti ṣe POS. Ó fìyàwó lẹ̀, ó fi odidi lélẹ̀ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Gbogbo wọn tó bá bá mi ṣe àfídíò ò ní sórí dáràn, ò ní rápadà sí ibú o. Ibi tó ti fi wọ mọ́tò dé ò ní fẹsẹ̀ rìn débẹ̀. Ẹ àpadà sáìdá ẹ̀ ní rí ẹni tí ó bá ẹ̀ lórúkọ jẹ́ ẹ̀ ní rí. Ẹ jọ̀ọ́, bá mi ṣe àfídíò ìtorí Ọlọ́run. Muyideen ẹ̀ wò yẹn.
Nǹkan kan bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ fún yín. Muyideen ti rí bí ẹ̀gbọ́n Ébẹ́lì Cain nínú Bíbélì. Bíbélì ní ẹnìkan kan gbọ́dọ̀ pa o, ó ní ọmọ rẹ̀ káàkiri, Ọlọ́run fi gégùn. Tí Muyideen bá ṣe POS, ká sọ pé POS náà ni Muyideen ṣe, ibi tí Muyideen bá dúró sí, gbogbo èèyàn tó bá fẹ́ ṣe POS ládùúgbò yẹn, ọ̀dọ̀ Muyideen ni ó yẹ kí wọ́n lọ, wọ́n fẹ́ lọ torí pé celebrity ni Muyideen tẹ́lẹ̀. Ẹ gbádùn mi tó.
Ọ̀dọ̀ Muyideen ń làwọn èèyàn fẹ́ lọ torí celebrity ó ní Muyideen tẹ́lẹ̀. Àmọ́ nísìnyí, ìkórìíra ìwà tí Muyideen wù sàgbàlá Gabriel, kí Muyideen ò sí ilé oúnjẹ, àwọn tó pọ̀ ò tiẹ̀ ní débẹ̀. Tí wọ́n bá ti rí Muyideen pé ayé rẹ̀ ń bàjẹ́, ni wọ́n tún máa bá fi èpè tọ́. Làwọn míì ò tún máa sọ fún pé kò ní rárá nú. Ẹ dákun, gbogbo yín, fídíò yìí ẹ ṣí ẹ rẹ̀, ẹ yẹ kó ká Àgbàlá Gabriel la. Ọwọ́ ayé ò ní bà wá, àní dológo àná, àní fọ̀rọ̀ pìtàn nínú òṣì. Wọn àní gba Sátidé lọ́wọ́ wa kí wọ́n gbé Mọ́ndé lé alọ́ o. Ayé mi ò ní dàrú, ayé yín ò ní dàrú. Wọn ò ní fi wá sọfà burú. Èrò àwọn ọ̀tá kò ní ṣẹ lórí wa o. Torí Muyideen, àwọn kan ń bẹ tí wọ́n ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ayé rẹ̀ ti bàjẹ́, tínú wọn sì ń dùn. Lọ́jọ́ tágbàlá Gabriel ti mú kúò nínú òṣì, onínú wọn tó ti bàjẹ́ pé a ọmọ yìí padà bọ́ kúò nínú òṣì. Even tí wọn ò bá lóògùn tó yẹ pé inú àgbà inú Muyideen kan bí wọn ni. Kété tí Muyideen tó fọkọ̀ ẹni wọ́n ní kí la wí. Mo sọ fún yín àbí sọ? Mo sọ fún yín pé kì í sọ mo rí bẹ́ẹ̀dì, bẹ́ẹ̀ bá gbé orí bẹ́ẹ̀dì yóò jábọ̀. Gbogbo èèyàn tá a bí nínú obìnrin àbí tá a fabẹ́gbẹ̀ bí tó dúró ní kòríta pé òun fẹ́ fi èmi àtẹ̀yẹ fọ́ǹsì mi tẹ́ ń wò mí, òun fẹ́ fi wá ṣẹ̀sín ayérayé, òun àtàwọn ọmọ rẹ̀ ìní wọ́n forí ko. Gbogbo èpè táwọn ayé lè máa ṣẹ́ nítorí èmi àti ẹ, mò ń sọ ni ìdálábàá o, mò ń pàṣẹ ni. Bíbélì sọ pé ọmọ aláṣẹ ni èmi ṣe, ó ní kèmí ó pàṣẹ, òun sì fìdí rẹ̀ múlẹ̀. Bíbélì ní tí mo bá ní ìgbàgbọ́ tó kéré bí irúgbìn wóró mustadi, ó ní kí n pàṣẹ kó gbèkè kó sì di, ó ní yóò sì sì di. Mo wá ń sọ tàṣẹtàṣẹ, gbogbo orú èèyàn bẹ́ẹ̀, òun àtọmọ rẹ̀ wọ́n forí gbé e. Gbogbo ẹnikẹ́ni tó ń ti torí èmi Àmọ̀tẹ́kùn Oòduà tó lọ tọ́ nǹkan lá, tó lọ ṣépè nítorí èmi Àmọ̀tẹ́kùn Oòduà gbogbo lèkílẹ̀ àtàwọn fọ́ǹsì mi. Àwọn àgbàlagbà sọ pé òjò báyìí lóró náà mú kí o, òjò báyìí lóró tọ̀ múlẹ̀, ìràwọ̀ ìdájọ́ ọlẹ̀ kó sókè. Mọ́dẹ́mọ́dẹ́ báyìí, orin tí mo sọ tí mo fẹ́ sọ yóò mọ̀ ọ́la. Mọ́dẹ́mọ́dẹ́ lè wé èpè nípìn mọ̀yànlá o. Pátápátá gbogbo èpè tó sẹ́ yóò padà sórí àwọn ọmọ rẹ, ìrandíran rẹ, ẹ̀ sàn kú dànù ni. Gbogbo wọn tó ń rọ aburú sí mi, ibi ọ̀gbàrà bọ. Gbogbo wọn tó ń perí mi níbi, ọ̀fọ̀mọ rẹ di. Torí mo wáyé wá ṣe tèmi ni. Ọ̀rọ̀ Ọlọ́run gbé mi rán láti máa sọ, ó ní mo sì ń sọ yìí. Tó o bá wá ń bínú mi lórí pé mò ń sọ̀rọ̀, ó fẹ̀mí rẹ ṣòfò. Kì í ṣègbè. Tó o bá ń bínú torí pé mo lógo àbí torí pé mò ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá pé bíríkótó tẹ́ pé bíríkótó ara ní ọ̀sán pa yín. Èyí tí mo sọ wọn àrọ̀ ọ̀rọ̀ mọ́. Báwọn Yorùbá ṣe ṣe nu lọ́lá nàbí wa Muhammad. Jésù Olúwa wa, àmín. Ó dìgbà kan náà.